Kólósè orí 2. Nítorí èmi ń fẹ́ kí ẹ̀yin kí ó mọ̀ bí ìwàyáìjà tí mo ní fún yín ti pọ̀ tó, àti fún àwọn ará Laodikia, àti fún iye àwọn tí kò tí ì rí ojú mi nípa ti ara, kí a lè tu ọkàn wọn nínú, bí a ti so wọ́n pọ̀ nínú ìfẹ́ àti sí gbogbo ọ̀rọ̀ ẹ̀kún òye tí ó dájú, sí ìmọ̀ ohun ìjìnlẹ̀ Ọlọ́run, àní Kristi, inú ẹni tí a ti fi gbogbo ìṣúra ọgbọ́n àti ti ìmọ̀ pamọ́ sí. Èyí ni mo sì ń wí, kí ẹnikẹ́ni kí ó má ba à fi ọ̀rọ̀ ẹ̀tàn mú yín ṣìnà. Nítorí pé bí èmi kò tilẹ̀ sí lọ́dọ̀ yín lí ara, ṣùgbọ́n èmi ń bẹ lọ́dọ̀ yín lí ẹ̀mí, mo ń yọ̀, mo sì ń kíyèsí ètò yín àti ìdúróṣinṣin ìgbàgbọ́ yín nínú Kristi. Nítorí náà, bí ẹ̀yin ti gba Kristi Jesu Olúwa, bẹ́ẹ̀ ni kí ẹ máa rìn nínú rẹ̀, kí ẹ fi gbòǹgbò múlẹ̀, kí a sì gbé yín ró nínú rẹ̀, kí ẹ sì fi ẹsẹ̀ múlẹ̀ nínú ìgbàgbọ́ yín, gẹ́gẹ́ bí a ti kọ́ yín, kí ẹ sì máa pọ̀ nínú rẹ̀ pẹ̀lú ìdúpẹ́. Ẹ máa kíyèsára kí ẹnikẹ́ni kí ó má ṣe fi ìmọ̀ àti ẹ̀tàn asán dì yín ní ìgbèkùn, gẹ́gẹ́ bí ìtàn ènìyàn, gẹ́gẹ́ bí ìpilẹ̀ṣẹ̀ ẹ̀kọ́ ayé, tí kì í ṣe bí ti Kristi. Nítorí pé nínú rẹ̀ ni gbogbo ẹ̀kún ìwà Ọlọ́run ń gbé lé ara ìyára. A sì ti ṣe yín ní kíkún nínú rẹ̀, ẹni tí í ṣe orí fún gbogbo ìjọba àti agbára. Nínú ẹni tí a ti fi ìkọlà tí a kò fi ọwọ́ kọ kọ yín ní ilà, ní bíbọ́ ara ẹ̀ṣẹ̀ sílẹ̀ nínú ìkọlà Kristi. Bí a ti sin yín pọ̀ pẹ̀lú rẹ̀ nínú baptísímù, nínú èyí tí a sì ti jí yín dìde pẹ̀lú rẹ̀ nípa ìgbàgbọ́ nínú iṣẹ́ Ọlọ́run, ẹni tí ó jí i dìde kúrò nínú òkú. Àti ẹ̀yin ẹni tí ó ti kú nítorí ẹ̀ṣẹ̀ yín àti àìkọlà ara yín, mo ní ẹ̀yin li ó sì ti sọ di ààyè pọ̀ pẹ̀lú rẹ̀, ó sì ti dárí gbogbo ẹ̀ṣẹ̀ yín jì yín, ó sì ti pa ìwé májẹ̀mú nì rẹ́ tí ó lòdì sí wa, tí a kọ nínú òfin, èyí tí ó lòdì sí wa, òun li ó sì ti mú kúrò lójú ọ̀nà, ó sì kàn án mọ́ àgbélébùú. Ó sì ti já àwọn ìjọba àti agbára kúrò lé ara rẹ̀, ó sì ti dójútì wọ́n ní gbangba, ó ń yọ ayọ̀ ìṣẹ́gun lórí wọn nínú rẹ̀. Nítorí náà, ẹ má ṣe jẹ́ kí ẹnikẹ́ni máa ṣe ìdájọ́ yín ní ti jíjẹ tàbí ní ti mímu, tàbí ní ti ọjọ́ àsè, tàbí oṣù titun, tàbí ọjọ́ ìsinmi, àwọn tí í ṣe òjìji ohun tí ń bọ̀, ṣùgbọ́n ti Kristi lí ara. Ẹ má ṣe jẹ́ kí ẹnikẹ́ni fi àdábọwọ́ ìrẹ̀lẹ̀ àti bíbọ àwọn áńgẹ́lì lọ́ èrè yín gbà lọ́wọ́ yín. Ẹni tí ń dúró lórí nǹkan wọ̀n-ọn-nì tí ó ti rí, tí ó ń ti ipa èrò rẹ̀ ní ti ara ṣe féfé asán, tí kò sì di orí nì mú ṣinṣin, láti ọ̀dọ̀ ẹni tí à ń ti ipa oríkèé àti iṣan pèsè fún gbogbo ara, tí a sì ń so ó ṣọ̀kan pọ̀, tí ó sì ń dàgbà nípa ìbísí Ọlọ́run. Bí ẹ̀yin bá ti kú pẹ̀lú Kristi kúrò nínú ìpilẹ̀ṣẹ̀ ayé, èéha ti ṣe tí ẹ̀yin ń tẹríba fún òfin, bí ẹni pé ẹ̀yin wà nínú ayé? Má ṣe fọwọ́ kàn, má ṣe tọ́ ọ wò, má ṣe fọwọ́ bà, gbogbo èyí tí yóò ti ipa lílò run, gẹ́gẹ́ bí òfin àti ẹ̀kọ́ ènìyàn. Àwọn nǹkan tí ó ní àfarawé ọgbọ́n nítòótọ́, Ní àdábọwọ́ ìsìn àti ìrẹ̀lẹ̀ àti ìpọ́n ara lójú, ṣùgbọ́n tí kò ní èrè kan nínú fún ìfẹ́kúfẹ̀ẹ́ ara.